Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ó jẹ́ fèsì àwọn ọmọ ẹ̀ kó jókòó síbẹ̀ yẹn. Àfi tó bá jẹ́ wípé ó ń lù ẹ́. Because orí, you know the kind of person he was, he is, kó tó fẹ́. You know the kind of person, you know the kind of job he is doing. You know, he's a celebrity, he's a public figure. If he doesn't call them, they will call him. It's just like somebody that the husband is working, níbo ni mo fẹ́ sọ ná? Working among women, a banker, a marketer. They will meet a lot of people. Elderly women will even toast them if the man is good looking. Elderly women will tell them they like them. They will entice them. It is on them. It is not you that will stop it. It is your man that has to draw boundary. Why will you go outside to go fight your girlfriend, husband's girlfriend? If it is true, allegedly. And tó o bá ṣọ́ra, if you continue, if it is true, as they say, you continue. Ọlọ́run má kó jẹ́ wípé ọ̀rọ̀ Fẹ́mi á dàbí ọ̀rọ̀ Camilla àti Charles. Á jẹ́ pé òun àti Charles, àwọn àti Fúnkẹ́ wọ́n á fẹ́ra, kò dẹ̀ sí because old flame ni wọ́n. If I were you, tó bá ní àwọn ẹ̀gbọ́n tán lè bẹ́ẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀, I will tell you, prepare your mind. Get ready, poníyàwó. If I were you, tó bá jẹ́ nǹkan tó ń sọ, it is true, I will say get ready, prepare your mind. Má kúrò nínú ilé yẹn, ìwọ ló làwọn, ìwọ ló nínú ilé ẹ. Tó bá máa fẹ́ anybody, ó máa fẹ́ wọn síta ni. Fi ara ẹ balẹ̀. Make amends of whatever has gone wrong in your marriage. Because number one, with his kind of job, he won't even be sleeping at home all the time. The days he sleeps at home, he doesn't sleep at home. Do you know where he really is? Ó lè sọ fún ẹ pé àwọn lọ fún location, kó jẹ́ bòmíì ló wà. Ó jẹ́ má parẹ́. Ó jẹ́ má parẹ́. Prepare your mind. Get ready. Because tó bá ní pé kò ní ṣẹlẹ̀, á fẹ́ neat lójú ẹ̀ tí ò dẹ̀ sí nǹkan tó máa ṣe, ìwọ ló máa lọ. Ìwọ ló máa lọ. So now for àwọn tó ń blame Fúnkẹ́ wípé kí Fúnkẹ́ fọkọ ọlọ́kọ sílẹ̀, àbà ẹ̀yin èèyàn, ṣé Fúnkẹ́ di some of you, okay, for those that don't understand what I just said in Yoruba, some of you are saying Funke should leave somebody's husband alone. Funke should know that Femi is now married and blah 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 blah. Femi does not know he's married to respect his marriage. Abi? Femi does not know that he's married to respect his marriage. Femi mọ̀ pé òun marry now. Not only that, Funke might not even want to have anything to do with him. But gẹ́gẹ́ bí ẹnu arára an old flame tọ́jọ́ jẹ́, reality of life, law of Okafor, once débẹ̀, if care is not taken, we always débẹ̀. Either intentionally or unintentionally. Ṣọ́rọ̀ mi ṣó yé yín?
Allegedly, if what they are saying, if this law, what the story this lover gave us is true, law for Okafor, old flame, they were old flames. Old flame does not die easily like that. Once they bear, always they bear. It is a law for Okafor. It is left for by Adeba and Salami to draw the line. Moni Salami, Femi. It is left for him to draw the boundary, even if Funke wants to make a move. It is left for him to draw the line if Funke is trying to make the move. It is the place of the man. Romy, stop. Níbo ló ti rí kinní? Let's even assume that maybe Funke is the one trying to push herself to him. What happens to... Okay, I'm seeing some comments. Somebody said, until the wife carries incurable disease, abi, una try, let her just leave the so-called cheater. Now you are talking too. Nobody is saying marriage is a do or die affair. So you rather she's chasing him up and down and have accidents. If she doesn't trust him anymore, if they have to do it together, condom is still there now. So if she now leaves the marriage, eh? If she leaves the marriage, the man she will meet outside no go do another person. Kí ló ta máa ń tanra wa báyìí torí Ọlọ́run? We like to deceive ourselves o. You leave a cheating man, you come outside, you start cheating with another person's husband. Abi? Is that not, if the story is true, is it not the same thing with Funke now? Funke left her husband and now chasing a married man. Ah. So if you now leave the man, she come outside, she go sellotape that place, she go zip am, she go put padlock till forever. Na question I ask o. She go lock the place, she go seal am. It is Femi. Instead of dragging Funke, ẹ drag fún Femi. Instead of dragging Funke, ẹ drag Femi. You cannot drag the woman. She cannot force a man. There is no woman that can force a man, say, oh yeah, by fire, by force, you must to do me. If the man no wan do, that thing no go stand up. Ló bá tán. Except the man wey no get discipline. It is okay if she feels she cannot continue. Honestly, I am always of the opinion, if you are in a relationship, you are not happy, you have to go through so much stress, you have to chase the man, you have to run after the man, you have to be crying, you are better off outside that marriage. It is not a do or die affair. As she dey pursue Femi up and down, she get accident. Who is going to take care of those little ones she has? Ta ló fẹ́ tọ́jú àwọn ọmọ yẹn? If you know you have a philandering man, tí ò bá ti lè ṣe needful protection, kò sí ni now. I no do because I don't trust you. Mi ò lè, you cannot come and start giving me disease. It's understandable too. And if you think you can't continue with this, you keep crying every day, you keep pursuing a man every day. A man that you are pursuing is no more your husband. It's the husband of everybody. And wake up to that reality. You can't force a man. You can't force him to stay faithful in that marriage. It is his own responsibility, decision. You are dealing with a full-grown man, not a baby. A man that should be responsible and take responsibility for his actions. You want to blame somebody else for his actions?
Because I see some of you say until he carry disease, until he ṣe kíní kan, ṣọ́n force obìnrin yẹn kó dúró síbẹ̀? Ṣọ́n force ẹ̀ kó dúró síbẹ̀? No. Ṣọ́ ni kó takú síbẹ̀? No. But if she can manage it, why not? And I still repeat, tó bá bọ́ta, number one, there are so, mi ò ní pé kò jẹ́ kó bọ́ta tó bá fẹ́ bọ́ta o, but there are so many things attached to living a marriage. Children are involved. It's not as if they don't have children together, then you can pack your bags and baggages and walk away. This now reminds me of a case of one actor. What is Fred? Is it Fred Amata Bikini? Is it Fred Amata or something? That got married to, went to marry another lady, and the wife said, "I can't take it." And the wife took a walk away. The second wife tó fẹ́, that one sef leave am. Somebody said, what if it is Aladuke that did what Femi did? Will he overlook it? I always say something. A man will not overlook it. Tẹ́mi tó bá wà níbí, bá mi block Adéolú. Ọjọ́ ìṣe ń bí fúnra mi. Má jẹ́ ó sá lọ mọ́ mi lọ́wọ́ o. Bá mi block Adéolú. Ó ṣẹ̀ṣẹ̀ comment nísinsìnyí. Ah ah, fast finger ni ẹ o. O ṣe. If it is Iyun Aladuke that did what Femi did, the marriage will break. You know why? Culture is still playing in our tradition, in our ways. And the culture is, it is a man that marries a woman. Àbẹ́yìn lẹ gbé ọkùnrin lọ sílé. Are you the one that married the man? No, it is the man that married you inside the house. Ṣọ́rọ̀ mi yé yín? Maybe Femi should have done the needful. Tó bá fẹ́ fẹ́yàwó méjì kó fẹ́. Are you telling me Femi decide to marry Funke today and make it open, you advise Iyun Aladuke to leave because of that? Tí ààrẹ ò bá gbé, you know, I always say it. I say if you cannot condone it, leave. If you are following me, leave. Like somebody like me too, mi ò lè, bóyá gbà tí mo younger o, I will endure if my husband marry o, not at this age. Kò sí nǹkan tí mo fẹ́ fẹ́ni tó níyàwó ṣe. But a time, ìgbà ní gbogbo nǹkan. You don't just walk out torí ọkùnrin kan lọ fẹ́yàwó kejì. There is a stage for everything. But at the stage, you can say no. I don't want to stay with a man that has another wife. Bá mi block Ọmọbọ́láńlé Sàlámì. Bá mi block Ọmọbọ́láńlé Sàlámì, wọ́n á kàn já sínú show. Come and sellotape my mouth. Ṣèbẹ́ ní ọkọ fún tó máa fẹ́ níta lẹ́ni tó ìgbà ọmọ kéékèèké dání, ẹ̀yin lè fẹ́ bá tọ́jú ọmọ ẹ̀, ẹ̀yin lè fẹ́ bá tọ́jú àwọn ọmọ ẹ̀. Ọkùnrin mi tó máa fẹ́ ń ta òní ní girlfriend. Ẹ jẹ́ má tanra yín. Báyọ̀ ò fẹ́ yàwó, ó ní girlfriend ni. Ṣó fẹ́ yàwó ni? Màá wá nítorí boyfriend mi àbí boyfriend lásán tí bá mọ̀ pé ó ní girlfriend, màá wá ti torí ẹ̀ fílẹ̀ torí pé kí nìyẹn? À ń bèlè tà sí ọkọ tó fẹ́ yàn tó ní girlfriend. Ṣó gbé wá sínú ilé wá bá mi ni? Ṣó gbé wá sílé wá bá mi ni? No, of course not. Kò gbé wá sílé wá bá mi. Mi ò dé ní tọpin nǹkan tí ò sọnù kiri. Most times àwa gan la fúnra wa nísinmi. Ókè ó lọ síbẹ̀, assumption ní gbogbo kínní. Tó bá yẹ pé kò sí nǹkan láàrin òun àti Fẹ́mi ẹ̀ Fúnkẹ́ ńkọ́?
Tó jẹ́ pé iṣẹ́ lásán ló kàn yìí pa wọ́n pọ̀, tó wá ní accident lọ́nà. Àbí majority àwọn tó ń bínú kúrò marriage all because ọkọ cheat, side chick kọ́ làwọn náà lè ní? Àbí ta ló ń fẹ́? Who is the person dating those married men? Who are the people dating married men? Kò ń ṣobìnrin, ọkùnrin ló ń date wọn. And most of the women dating them are divorcees too. Most of the women dating them are married women. Ta ló ń date wọn? So kóbìnrin parẹ́ tó rọ́kùnrin kan ń gbó girlfriend, kó parẹ́, kó máa sá kiri, kó máa lè mú kiri. Ayún Aládùkẹ́, at this stage mi ò tiẹ̀ wá lọ́rọ̀. Iyán Aládùkẹ́, wọ́n ní pé nǹkan tó ṣe dáa. They say wetin you do good. In fact, if Femi is going out, as he's wearing trouser, he put leg for one trouser, you sef put your leg for another trouser. Kẹjọ wọ́pọ̀. Tí Fẹ́mi bá ti wọ trouser tó bá fẹsẹ̀ sẹ́yọ kan, you sef put leg in the other trouser. After all, what God has joined together, let no man put asunder. If na come wear the trouser together, leave your business, leave your job, begin follow Femi so that you know where he's going. It's good like that. Follow Femi, follow him to location. Be following him up and down so that you can monitor him well well, because you are a woman. Follow him up and down. In fact, if you like, you see that Funke wey dem say you dey pursue up and down, go and hire private investigator to be following him around. Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ ẹ padà dàbí ọ̀rọ̀ Annie Idibia. Ibi tó lé Two Face tí dédédé títí, e dey pursue Two Face up and down. Tí ìdí bá bàjẹ́, tó nídìí ló máa dà. Ọkùnrin tí ò bá ní discipline máa ń jẹ̀yẹ later now. Kí lẹ fẹ́ para yín lórí ọ̀rọ̀ ọkùnrin fún? Ẹ́ kí lẹ fẹ́ para yín lórí ọkùnrin fún? Annie Idibia pursue Two Face sóté, she nearly run to enter inside the psychiatric home. Tẹ́ bá lọ wo Annie, she's not okay yet. In as much as I love her, she's not yet okay. Bá mi block Bekzen àbí kí ló porúkọ rẹ̀ tó bá bá mi lórúkọ ẹ̀. Mo ti rí. Two Face tí ò ní discipline, àríbi tó já sí. Ẹ̀yin lẹ mọ wàhálà tó bá yín, ẹ̀yin lẹ mọ nǹkan tẹ́ fẹ́ para yín fún. Ẹ para yín torí ọkùnrin. Why are you saying that? Are you not a woman? I am a woman. Tí nǹkan ò bá wò, èmi máa ń kúrò ní mi lè wá kú síbẹ̀. Tí nǹkan ò bá wọ̀ but tí èèyàn ò bá tó ìyá kọ̀, tó bá kọ́, ó máa jẹ kúnyà yẹn ni. Tí ìyà ò bá tó kọ̀, tó bá lóò fẹ́ kọ́, ó máa jẹkún ìyà yẹn ni. Tó bá ń dó àjẹkún ìyà ló máa jẹ. Ṣé bọ́n ṣe ń sáré workout nínú marriage tọmọ wà nìyẹn, láì ṣe pọ́kọ ẹ̀ ń lò aṣọ́kọ ẹ̀ ń lù. I know cheating is an emotional torture. I'm not doubting that. But tí òun náà bá wá nǹkan tí ò sọnù kiri, ojú ò ní rírì kúrì. Kí ló ń lé wọn kiri fún? Kí ló ń tẹ̀lé kiri fún? Kí ló sọnù tó ń wá? Iṣẹ́ owó ẹ̀ ò ká lọ́ra tó. Ṣe bó ní business tó ń ṣe, ó lọ́mọ tó gbé sọ́wọ́ tó ń tọ́jú. Àsìkò tó bá ti lọ, tó ti bá bí ó lọ ṣe location ni, ó lọ ṣe kíní ní blank mind yẹ. Dàbí ń ṣe dà ló pọ̀ nínú àwọn obìnrin. Dàbí ń ṣe dà. Are you saying she yàn ṣe kíní kan? Are you saying she kìíní ṣe? If she goes out now, is she not going to still deal with a man? I'm saying if she cannot, it is fine for her to leave if she cannot cope. But running after Your husband's girlfriend or running after your husband, na you go kpai. You will start dealing with health issues tí agbára ẹ̀ ò ní ká. Tó bá wá bá Fẹ́mi lò pẹ̀lú lórí obìnrin, kó máa kú ni. Tó bá bá lórí obìnrin, ṣó máa kú? Nobody is saying she should endure it if she can't endure it, but why are you chasing your husband up and down? Ìyẹn tí ń bọ́ sí madness. Iṣẹ́ ẹ̀ mọ́ ní màá wá gbéra. Ah, wọ́n ní Fẹ́mi wà níbí kan, òun àtobìnrin kan. Màá wá pé, ó yá, driver, bọ́sí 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 bí. Where are we going? Something I did not plan. We are going to Oyo State to go and do what? To go and do what? Ṣó dìgbà tó bá ya wèrè kára yín tó balẹ̀? Ìbẹ̀rẹ̀ wèrè nìyẹn. Ìgbónára only the mental issues fóbìnrin. Ó gbé nǹkan gidi dání, which is her business. Ó gbé nǹkan gidi dání, which is her son. When a man has become who he is, you don't stress too much kó má bàa parẹ́ dànù, because in the process, if you don't kpai yourself, you will kpai that man. Ìkànnì yín máa kú tẹ́ ẹ̀ bá ṣọ́ra. That is if you don't lose something more valuable. Kọ́lọ̀ má jẹ́ ká fojú sunkún ọmọ. Who does that at this dispensation? Who does that at this generation? Chasing over a man, chasing a man up and down for what? Where is your integrity as a woman? Where? Where is your integrity? Where is your pride? Yes, ọkọ ẹni. He was with a woman kó tó fẹ́ wọ now. You are not the first woman. Ó dẹ̀ fẹ́ girlfriend iná pẹni tó lóní kò gbé wálé. Yes, I agree, you can face it. You can face it inside. Talk to him about it inside the house. Don't chase. Don't chase. Fighting the girlfriend does not stop him. It will even make him to have more feelings for that woman outside. A máa láàánú obìnrin yẹn ni, a tún máa nífẹ̀ẹ́ sí i. That's a big mistake, a big error. Tó bá ń jà torí obìnrin tó wà ń ta, ẹni tó wà ń ta yẹn, ọkọ ẹ̀ máa máa láàánú ẹ̀. Ó ní ìdẹ̀. Tí lady bá rí fídíò yìí, ó ní ìdẹ̀ at all. Amúnisúnmọ́ Ọlọ́run ni majority àwọn ọkùnrin wa. Tó bá dẹ̀ ṣọ́ra, táwọn kan sọ wípé má gbà, ṣé ẹnìkan lè gbarú ẹ̀ ni? Ṣé ẹnìkan lè gbarú ẹ̀? Nǹkan tó máa béèrè ni wípé, ṣe rí ìlú òyìnbó yìí, this abroad, bọ́n ṣe ń sọ wípé one man one wife tó níbí, òyìnbó ní girlfriend. Camilla, that is the wife of Charles now, ṣebí concubine náà ni nígbà tí Lady Diana wà láyé, àbí kò ń ṣe concubine? Òun ló di ìyàwó lẹ́nìí, ló di queen. Where is kí ló lóun jẹ́? Where is Diana lẹ́nìí? Ó ti lọ. And kíní yẹn affect ọmọ wọn. One of them, ìwé ẹ̀ ni mò ń kà yìí, kí lorúkọ ẹ̀? Prince Harry. Pé ìyá ọmọ yẹn kú, ó affect ọmọ yẹn. Ìwé yẹn ni mò ń kà. Ẹni tó bá ti torí ọkùnrin kan kó dàbí ọkùnrin náà ni tó bá ti torí obìnrin kú, igba ló máa gorí ẹ̀. Igba, yes, despair. Òun ló wà lórí bẹ́ẹ̀dì mi yìí tí wọ́n ń kà díẹ̀díẹ̀. You can't stop a full-grown adult on what they do want to do. But the decision for your own life, your own peace of mind lies with you. Nobody is saying don't walk away if you think you can't cope. My darling sister, if you get to see this video, nobody is saying don't walk away if you cannot cope. If you feel you want to walk away, it's all okay. But your husband is responsible. And don't feel wípé bóyá o ò ṣe dáadáa tó. No woman should blame herself for a man's philandering. No. And nobody should blame a woman for a man's philandering. Ipe ẹ Bóyá ìyàwó ò ṣe dáadáa tó nínú ilé, bóyá ìyàwó ò fọkàn ẹ̀ balẹ̀, bóyá ìyàwó ò múlé ṣe kinní kan, bóyá no, that is not enough for a man. Ọkùnrin tó bá fẹ́ ṣe nǹkan á ṣe é. Obìnrin, ọkùnrin míì, ilé tòrò, ilé dùn, ilé dúró, oúnjẹ gidi on time, òbò on time, gbogbo nǹkan tó fẹ́, all that he wants is on time. If he is who he is, ayì jáde. Ṣebí òun náà sọ wípé first marriage òun àti lady náà fi break. Ó jẹ́ má parẹ́ ìtorí Fúnkẹ́, ó jẹ́ má parẹ́ ìtorí Fúnkẹ́. Kán pariwo Fúnkẹ́ dọ̀la, tó bá máa fọ́kọ ẹ̀ afẹ́. Judy, kí lórúkọ Judy? Judy àti Yul Edochie, wọ́n máa fẹ́ ra gbé ọmọ kẹta náà fẹ́ bí yìí. Yeah, May is doing well financially. May ṣe dáadáa financially, but inside the corner of her house, do you think May, nǹkan tó ṣẹlẹ̀ sí ó like ẹ̀? No, kò ṣẹlẹ̀, kò like ẹ̀, kò like ẹ̀ at all, kò like ẹ̀. Ọmọ kẹta ni Judy gbé sínú yẹn, ó máa tó bímọ anytime from now, bí eré bí eré. I applaud May for her boldness to say, "No, I don't want this." Just like if Aduke think she cannot cope, honestly, Aduke has the right. It is on her to say, "I can't do this anymore." But going up and down, fighting is not okay. I applaud May saying, "I don't want to do this. I didn't sign polygamy with you. I want to live my life peacefully." And she's doing very well. She's one of the ladies I love on among all the celebrities, especially knowing for the fact that she walked out of that marriage and her life was not messed up. This is where I have problem with most women. When you walk out of marriage or you stay in marriage and your life is being messed up. If it's not working, walk out proudly and do something with your life. Stand up with your head up as a woman. Focus. But when you now have to stay and you are not happy and you start doing irrational things, messing yourself up, at the end of the day, the man will now end up still marrying the person you are fighting for. Look at them, Two-Face and Annie. Annie was pursuing Two-Face everywhere so that he will not marry another woman. Pursuing, pursuing up and down so that he will not marry another woman. At the end of the day, things were messed up. The day it was to work out, he said, "Na me talk am. Say this marriage, you don break up. Na me talk am. No be another person make me talk am. Na me talk am by myself." Like play, like play, before we know am, he introduced Natasha, engage Natasha. This is the same Two-Face that Annie, anytime he wants to go and see Pero, Annie will cry out, "Two-Face has gone to see Pero. I will not agree. They package Pero. They package Two-Face. I did not know when they carry the bag. And he follow Two-Face. And he go, he's now in America. He's with Pero. They are shaking it. They are shaking it. I will not agree. I will scatter everything." He wants to go and marry Pero. Today, he no even marry Pero. After he don knack Pero well well. I say a man, it is not in you. You are not in the place to stop a man if they want to mess up. Don't kill yourself for it. So that you have sanity to live and take care of your children. Abba. And enjoy life too. Na person wey kpai im own finish. Na person wey im life messed up, im own finish. At the end of the day, wetin Two-Face do? E go carry and Natasha, wey dem dey do like zombie together. Make una no vex yo. Abi you no dey see the two of them dey do like zombie? E still go marry another person after e don knack Pero well well. That is who most men are. You kpai yourself for a man, you kpai for nothing. Look at you.
Up till now, whether na juju hold am, whether na brokos hold am, whether na breast hold am, whether na nyansh hold am, whatever you say hold you. Anybody, this is one of the reasons why I love May. I love May because Judy no know say Yul is missing May. As e dey take Judy dey fight, e dey take Judy dey fight May all the time. But May tell am say him get class. He say he know wetin he define for his whole life. He no want polygamy. It is enough. It is okay for you to say, I didn't sign this with you, I can't continue. It's okay. But to now they chase a man. If you can't go get accident, nko, to dey follow man up and down. So you will leave your business. This is one of the reasons why some businesses will crash. You know the kind of job you do. You are supposed to be at your business place. Because you are focusing on that man, you will destroy that gold you have in your hands. That gold that makes you a woman, that gives you that strength and pride, which is your financial strength. In the process of pursuing a man that can wake up today and tell you, I don't want to continue. Now, woman, e dey difficult for to say, I don't want to do again. When a man is done, they are done. And it's easy for them to tell you they are done. They will sit you down. I don't think this can continue. Or they will sit you down. Somebody has a child for me. They can sit you down. I have another wife. The same way you came out to the public. This is where I had problem with you. And say, I have a wife wey don born for me. When they are ready, they doesn't. I spoke about this thing yesterday. Was it yesterday? Yes, I think we spoke on marriage issues yesterday. A man can just wake up and say, sorry. Once a man is done, they are done. No matter how beautiful you are, no matter how good you are in bed, no matter how caring you are, no matter whatever you have sown into that relationship, if they are done, they are done. It is not in your place to change a man. Know this and know peace as a woman, especially as a young lady. Okay, somebody said there was a woman 2 years ago who was chasing her husband in Akwa Ibom doing 007. She yes, was it the woman that had accidents? Yes. You are not the one to change a man's mind. Don't get me wrong. It is a bitter pill for any woman, including me, that I'm a woman. But not every woman will be chasing their husband up and down. Not every woman will find it respectful to be chasing the husband up and down or the girlfriend on the street to go and fight them. For what? For what? Are you telling me you know all his girlfriend? Are you telling me you know, even some of you that you think your husbands are saints? I'm not saying we don't have some men that are disciplined, no, but they are few. And I'm not saying I am applauding men for that kind of character. No. I am not saying so. But for you to think, say, now you get power to change a man. Especially a man that you know. This Ayan Aladuke, was she not following their story of how Femi left the first wife? Ah, you know a man for who he is. You decided to marry him as he is. You now think you will be the one to change. Ejo, I don't like the way we women, we play victim. Oh. Mm-mm. I don't like the way we play victim. We like to play victim a lot. Femi was with a woman. Iyun Aladuke should have asked why the first wife left. This is the mistake some of us make. Marrying a divorcee. You no go ask question well well. The man go sweet talk you. When you enter, you go see say the story wey he tell you na so something different.
He left the first wife for a reason, and it was linked to Funke. And this Funke is still alive. The story is still there. Oh, you thought because Funke was married at a point, you have peace of mind. That is the end. As nature will have it, she separated from her husband. She's now a single lady. Trust me, if Funke decide to marry your husband today as a second wife, it's either you accept or you leave if you cannot cope. If you cannot cope. But my own is, as things are, your health is very important. Your health is very important. Please, as a woman, your children are there to think of. Like I always say, you come first. Is when you are okay, you can take care of your children and take care of yourself. But if you are not okay, it will affect you. It will affect that thing you are fighting for, which you think you are fighting for your children. But let's be honest here. Most women, when they say, "I am staying because of my children," is a lie. You are not staying because of your children. Most of you are staying because you don't want to do it alone. If you are giving alternative, you will leave. If you are not happy in a place, nobody is asking you to stay in that place. Ta ló ń gbó sí? Nobody is asking you to stay. Stop chasing after men. A full-grown man. It's like your children tó ti dàgbà. Are you telling me your children that are old, you will be the one to tell them what to do about their lives? Bó ṣe rí nìyẹn. It is a man, make I come dey waka go, that will determine wetin he wan do. If Femi tomorrow say, Femi and Funke say, "Aṣọ ẹbí don dey o, we want to do ìyàwó," e get as dem go package am, nothing wey anybody go do. Look at Adekas. When Adekas ready, like play like play, many say the marriage will not last. They are still together o. Ah, they are still together. Iyún Aládùkẹ́, ìyá mi, má lè Fẹ́mi kiri. Orúkọ ló ń rò. Àwọn tó máa ń jẹ́ Fẹ́mi, aṣẹ́wó ni wọ́n. Àwọn orúkọ kan, Fẹ́mi, Túndé, Wálé. Ẹ máa bá mi dárúkọ àwọn ọkùnrin tó máa ń jáṣẹ́wó yẹn. Àwọn ọkùnrin tó bá ń jẹ́ Fẹ́mi, tó bá ń jẹ́ Wálé, tó bá ń jẹ́ Túndé, tó bá ń jẹ́ àwọn orúkọ kan, they are always aṣẹ́wó men. Ojú wọn ò ń gbébì kan. Ṣẹ́gun yóò dà fún ẹ tí ó pọ̀. Àwọn Ṣẹ́gun Ṣẹ̀gẹ́. Àwọn ọkùnrin kan wà o, ó bá ti gbórúkọ wọn, wàá ti mọ̀ pé oníṣe ni wọ́n naturally. Mi ì mọ̀ why. Báyọ̀. Ó jẹ́ má parẹ́. Ó jẹ́ má parẹ́. Olúwèkè, I mention your name. Gbẹ̀ngà. Àwọn yẹn máa ń gbóná. Àwọn ọkùnrin tó bá jẹ́ Gbẹ̀ngà, tó bá ń wá oníṣekúṣe ayé àtọ̀run, àwọn tó bá jẹ́ Gbẹ̀ngà ni. I don't know why. Ó jẹ́ má parẹ́. So tó bá decide, adult lọ́kọ ẹ, adult ní Fúnkẹ́, bó bá lóun fẹ́ fẹ́ yàwó kejì, wàá kí pókù náwó ni, ó fẹ́ náwó ni. Ṣé rí mi ìfẹ́ sàwọn nǹkan kan, Rómi, mi ìfẹ́ sàwọn nǹkan kan. Akin, àwọn akin yẹn máa ń slow díẹ̀, ṣé wọ́n máa ń àbí? Ìyá mi, má ṣeré eléṣe o. Má ṣeré eléṣe o. Number one, kọ́kọ́ wo bàbá tó bí yà tó bí. Look at the papa wey born your pikin, wey born your husband. Ah ah. Bàbá go kẹrẹ.
Tí bàbá bá kẹ̀rẹ̀ ni bàbá ò ní níyàwó púpọ̀. Ah, bí bàbá ṣe ń sọ̀rọ̀ gan, bí bàbá Sàlámì bá ń sọ̀rọ̀ báyìí, bàbá máa sínjú ni, àwọn aṣọ ní báyìí ni. Ìṣọwọ́ sọ̀rọ̀ bàbá, àwọn obìnrin ń kó wọn jẹ ní àwọn generation wọn láyé ìgbà yẹn. Tá a bá ráwọn ọ̀yá yẹn tó bá ń sọ̀rọ̀ nípa bàbá yas, bàbá Sàlámì, eré orí igi àṣekùn ọmọ ẹdun. Ah, bàbá Sàlámì gan nawọ́ ya, wọ́n nawọ́ yàtọ̀ apart from àwọn ìyàwó tó wà nílé. Ah, ìyàwó ọmọ ọkọ ẹ came from that kind of man. Ó wá rò wípé ó máa tutù when it comes to ọ̀rọ̀ obìnrin. Ah. Kò lè tutù, ó máa gbá kinní mú ẹ lórí. Kò lè tutù o. Ó dẹ̀ rí bẹ́ẹ̀ torí wípé ó bá nǹkan kan ṣẹlẹ̀ ní kó tó kí ìwọ tó débẹ̀. The same thing tó ṣẹlẹ̀ is what you are facing now. Ilé là wò ká tó sọmọ lórúkọ o. Ilé là wò ká tó sọmọ ní orúkọ. And an apple is never far from the tree. Nǹkan tọmọ tán fi tọmọ rí ni tó dàgbà rí, tó jẹ́ pé òun kò lè bá bàbá play scope, ó lè bá bàbá play scope against ìyá tó bí, tí daddy á ní, "Fẹ́mi, àbúrò ọmọ ìyá ní daddy ṣe fẹ́ ni oúnjẹ àgbà ni." Bàbá tún láwọn oúnjẹ àgbà ni kẹ àní daddy àní kórè sọ̀hún. Bàbá up till now, bàbá yìí wọ́n ní àwọn set wọn tó yìí jọ ń tàgé. Ìjẹ́ máa para yín lórí ọ̀rọ̀ ọkùnrin dé. Ó yá, máa para ẹ̀yán aládìkẹ́. Ẹ jẹ́ n mu omi ká máa lọ. Ẹ̀yin obìnrin alára gbóná, tẹ́ bá yẹ kára yín gbóná ju bó ṣe yẹ lọ, tẹ́ lọ commit nǹkan tí ò yẹ kẹ́ commit, Ọlọ́run má jẹ́ agbára yín lẹ́wọ̀n. Bára yín ò bá gbé, kò sí nǹkan tó mo máa ń sọ. Ẹ pàdé ni na jam together. Aunty, did you see what Shina Peter carry? I cover my eyes with the blood of Jesus. I cover my sight with the blood. Kí ni time? Kẹ́ má kó bá mi. I cover my sight with the blood of Jesus. I did not see, but I see say he wear one trouser that was with stripe. I no see. Apampi mi wá sí Facebook, wàhálà Facebook ti ń pọ̀ jù. Wọ́n máa delete fídíò mi. I no see wetin Shina carry, but I see say Shina has been like that stay tey. But I cover my eyes with the blood of Jesus, the blood of Jesus, the blood of Jesus. Ojú mi ò ní rí ìríkúrì. But I see say he package something, e come be like say dem pack pampers in front. But shey the thing still dey work like before? Ah. And àti tipẹ́tipẹ́, we don know tipẹ́tipẹ́ say Baba Shina say Uncle Shina Peter, e carry load, e carry load, e carry load, e carry full front, e full package, e full package for front. Ah, kò sẹ́ni tí ó mọ̀ pé Shina ò kẹrẹ. Kì í ṣe òun nìkan o. Àti brother mi. You know that my brother mi. You don't know that my brother mi. You know my brother mi that I love his song. Mo máa ń jójó ẹ̀ gan. I dey talk, I dey always dance his song. You know that my brother. One of his friend wey I know, wey don see am where he open everything. Dem say wetin my brother, my brother. Ta ló mọ brother mi tí mò ń sọ yẹn? Ah! Ta ló get ẹ̀? Ali, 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 Ali. You see that my brother, as he short, he no tall o. Dem say as he short, tẹ bá ń gbọ́ oníkinní kan ya lu mọ́. Àwọn náà ń jẹ́ ibẹ̀. Wọ́n ní ẹrù yẹn pọ̀, ó nẹ́nẹ́. Bọ́ àwa mọ̀ bóyá ó yìí ń ṣiṣẹ́ dáadáa o. Bọ́ wọ́n ló ẹrù wà ń bẹ̀. Wọ́n lẹ́rù yẹn serious. Mo ní ah! Wọ́n ní bẹ́ẹ̀ ni o. Wọ́n ní torí ẹ̀. Wọ́n dẹ̀ ní wọ́n like kan máa ṣe fùrọ̀. Mo ní ẹ́ pẹ̀lú adúrú ẹrù tán gbé. Ẹ jẹ́ àmọ́ wa lọ. I no want to talk ìsọkúsọ, àárín ọ̀sẹ̀ la wà. Not easy tourist kẹ́lẹ́lẹ́ gẹ́gẹ́ onímọ̀.
Tẹ́ bá ń gbọ́ Vivid Imagination, olè designer of our generation. Àtọmọkùnrin àtọmọbìnrin tó ń ṣoge tí ó bá ìdọ̀dọ̀ Imagination. Ìmúra rẹ̀ kò í pé o. Gbogbo àyíkáyé tó wà kò máa bá mi táyé wálé wálé ọmọ Thompson mi o. Ọkọ̀ Ṣọlá bèbí tó ṣèyàwó níjọ́sí. Ìyẹn tí mo súnmọ́lá. Mo súnmọ́lá tó di méje o. Ìkànnì màmí, ìkànnì Houston, Texas, ẹ máa bá mi kí dáadáa Àyìndé wá sí Yorùbá o. God Imagination, olówó yálùmọ́, olóko yálùmọ́, àwọn ni wọ́n ní nǹkan tán gbé àwọn àti bọ̀dá ṣínà wọ́n jọ kó ẹrù sára ni wọ́n lẹ́rù wọn yẹn nẹ́nẹ́. Ẹni táwọn obìnrin ò ń jẹun gbádùn. Ṣe rí obìnrin, ṣe rí àwọn obìnrin, we can pretend. Ṣe rí obìnrin, obìnrin, àwa gógó, we women are the problem of our problem. We are the problem of our problem, we women. Because when you start blaming men, women now, is it not same women? Eh? Is it not, now that you say Aduke, that Adunni, what you are saying, are you saying Aduke should be tolerating Femi? Kó lu gbóngbó mọ́ Femi lórí, tó bá lu gbóngbó mọ́ lórí tán, and leave Femi, if she go outside, no be man she go still bench. The man she go now bench, na man wey get another girlfriend. And she go know. As at then, because at that then, she has no option, except she's a disciplined type like Adunni, wey no go care, wey no dey bother whether man dey abi no man dey. No be everybody get that discipline. No be everybody know how to stay alone without a man. Many women, they cannot do without a man in a day. They must to do something. Na their type, dem go still leave their husband. Go say because he do this one,